Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan. Ọdún yìí á tura,
kò ní lè kókó mọ́ wa.
Yéè.
Ọdún yìí á tura, kò ní lè kókó mọ́ wa. Ohun tí a dáwọ́lé á yọrí sí rere. Ohun tí a béèrè lolúwa yóò ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ọdún yìí á tura, kò ní lè kókó mọ́ wa.
Ó yá.
Ọdún yìí á tura, kò ní lè kókó mọ́ wa.
Yéè.
Ọdún yìí á tura, kò ní lè kókó mọ́ wa.
Lẹ́ẹ̀kan sí.
Ọdún yìí á tura, kò ní lè kókó mọ́ wa.
Ee,
Ọdún yìí á tura, kò ní lè kókó mọ́ wa. Nítorí ohun tí a dáwọ́lé á yọrí sí rere. Ohun tí a béèrè lolúwa yóò ṣe. Ọdún yìí á tura, kò ní lè kókó mọ́ wa.
Àbòyún lé abíwẹ́rẹ́.
Ọdún yìí á tura, kò ní lè kókó mọ́ wa.
Gbogbo àgàn àtọwọ́ àlàbòsùn o.
Ọdún yìí á tura, kò ní lè kókó mọ́ wa.
Nítorí
ohun tí a dáwọ́lé ṣe láyọrí sí rere. Ohun tí a béèrè lolúwa yóò ṣe fún wa. Ọdún yìí á tura, kò ní lè kókó mọ́ wa. Á tù wá lára o.
Ee,
á tù wá lára o. Ee, ìgbà yìí o, àsìkò yìí o, àní ọdún yìí o, á tù wá lára o. Á tù wá lára o, á tù wá lára o.
Ó yá,
ọdún yìí o, á ìgbà yìí o, tù wá lára o.
á Yóò tù wá lára. Bóyá bá tiẹ̀ ṣe bẹ̀rẹ̀, ká kọ́kọ́ máa sọ pé Happy New Year gẹ́gẹ́gẹ́gẹ́.
Àkú ọdún tuntun.
Àkú ọdún tuntun. Inú wa dùn láti rí ọdún tuntun. Láti tún ti rí ògbólógbòó ọdún 2023 tó kọjá lọ.
Ògbólógbòó ni.
Ah!
Ó gbó kákáká. Ó gbó kókó. Ó mọ ó mọ tí Tágbọ́n bá ti gbó kọjá àlà, á máa ṣe káràún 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 káràún.
Ó gbó kírákírá. Ògbólógbòó ọdún 2023, pé alàjà àdúpẹ́. A wà lára àwọn alààyè tó ń kọrin pé ọdún tuntun tó ń bọ̀ lọ́nà àti kọ́ ní ògbólógbòó ọdún 2023 ó ti wá ṣojú ẹ̀mí wa. Àwa ká máa sọ pé ọdún tuntun tó wọlé dé o, àdúpẹ́ ó ti ṣojú ẹ̀mí wa. Bá a ti ń dúpẹ́ pé ọdún tuntun tó wọlé dé ó ti ṣojú ẹ̀mí wa. Mo ń gbàládùra ní wípé ní ọdún yìí, àkọ̀tun tuntun, àkọ̀tun ohun tuntun náà ni ó máa máa yí ọwọ́ wa ká lórúkọ Ọlọ́run alààyè. Ọdún tuntun tá a wọ̀ yìí, àní fàìsàn lò, àní fi ìtawọ́nà lò, àní fi ìpayín keke lò, àní fi gbogbo ohun tí ò dá, tí ò dá, tí ò dá kò ní jẹ́ ìpín wa.
Àmín. Àmín. Àmín.
Ṣé wá rí bá a ṣe ń wọnú ọdún tuntun yìí, a wọ̀ pẹ̀lú àlàáfíà, a wọ̀ pẹ̀lú owó, pẹ̀lú ọrọ̀, pẹ̀lú ọ̀pọ̀ Yanturu.
Yanturu. Ìbùkún.
Náà ló máa bá wa rìnrìn àjò ojú rere, àánú, ìbùkún ló máa bá wa rìnrìn àjò ọdún tuntun. Gbogbo yín pátápátá náà tẹ wá nílé, tẹ ti darapọ̀ mọ́ wa, tẹ ti wà lábẹ́ àkóso wa, à ń kí yín pé Happy New Year.
A kú ọdún tuntun.
A kú ọdún tuntun.
A kú ìyèdún. Ẹ̀mí wa tún ṣọpẹ́ ṣọpẹ́ ṣọpẹ́.
Láṣẹ Ọlọ́run ọba.
Lórílẹ̀ alààyè.
Ẹ ohun afẹ́lẹ́ náà kí yín pé àìtúkò àmójúbà akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ Ọdún tuntun. Tẹ́wọ́ ni. Ọdún 2024. Hey, gẹ́gẹ́gẹ́. Ọlọ́run máa bá wa rìnrìn àjò. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ Ayọ̀olúwa Ṣọlá fún mi, aláṣàkẹ́ tí yín gangan tí ò kọ́ mọ̀. Lọ́dẹ̀rẹ̀ èjì náà wà ń kalẹ̀ tí tá a ti gún ọwọ́ ijó wọlé.
Agbọ́wọ́ ijó gẹ́gẹ́. Wọ́n ní ọwọ́ gẹ́ngẹ́ ní ṣáájú Ìyẹn ni pé ayọ̀ ti kọ́kọ́ ṣáájú fún wa, àlàáfíà ti kọ́kọ́ ṣáájú, ìlera ara ti kọ́kọ́ ṣáájú.
ṣáájú ijó, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ìgbà tí gbogbo yẹn ṣáájú lórin wa ń tẹ̀lé.
Tí ò bá sáyọ̀, tí ò sálàáfíà, tí ò sí ìlera, kò sí jó.
Kò sí jó, kò sọ́wọ́ gẹ́ngẹ́.
Bẹ́ẹ̀ ni.
Téèyàn kankan
ẹni tó bá ní àlàáfíà ló máa ń ṣọwọ́ gẹ́ngẹ́ pé mo fẹ́ jó, mo fẹ́ jó.
A dúpẹ́ pé àwa wà lára àwọn olóríire tó wà lára àwọn tó lo ògbólógbòó ọdún tó kọjá.
2023 tán.
Tó lò torí a lò gbó. Ọdún yẹn fẹ́ gbìyànjú àti lò wá. Ṣùgbọ́n àwa wà Láti bẹ̀rẹ̀.
láti bẹ̀rẹ̀. Láti January Kò sí káàṣì, kò sí gbá, kò sáwo.
títí dé òpin. Ó ga o. A lò gbó, a lò tinú tẹ̀yìn. Gbogbo àwa tá jọ ń ṣe ọdún tuntun yìí, a lo ògbólógbòó ọdún yẹn, a lò gbó ni. Gbogbo wa tá dẹ̀ lò gbó, ògbólógbòó ọdún yẹn tá lò gbó yẹn, gbogbo wa la jọ máa jẹ ọrọ̀.
Láṣẹ Ọlọ́run ọba.
Tí a ta ṣiṣẹ́ fún ní ọdún 2023.
Láṣẹ Ọlọ́run ọba.
Tá máa bẹ̀rẹ̀ sí ní máa kéré ẹ̀ nínú ọdún 2024 yìí lágbára Ọlọ́run.
Láṣẹ Ọlọ́run ọba.
Tí wọ́n bá wá ń ta pósí ní tọ́rọ́, tó ń ta aṣọ òkú, aṣọ ẹ̀wọ̀n ní sísì, èmi àtẹ̀yìn àtiwọ́ olùwò wa lówùúrọ̀ yìí, àní bá wọn rà ń bẹ̀ o.
Àmín.
Ẹsẹ̀ gìrìgìrì nílé à ń jọ̀fẹ́. Lágbára Ọlọ́run, ẹsẹ̀ gìrìgìrì wọ́n bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà wa, sẹ́nu ọ̀nà tiyín. Kò ní jẹ́ tìpín ẹnì kọ̀ọ̀kan nínú wa o.
Láṣẹ Ọlọ́run ọba.
Lágbára Ọlọ́run, ire owó, ire ọmọ ló máa dé bá wa.
ire àlàáfíà
Ọdún yìí, á sàn wá síre.
Á sàn wá sáyọ̀.
Á sàn wá sí gbogbo nǹkan téèyàn fi ń láyọ̀ lágbára Ọlọ́run. Ah, Ọlá, ìṣòrí ẹ lò mí. Gbogbogbò ọdún yẹn ṣe lọ ní last year, ẹ lò mí. Àìgbọ́ ọdún ayọ̀ la máa ṣe, ọdún ayọ̀ la máa ṣe, ọdún ayọ̀ gbogbo 2023, a tún ti bọ́ sí 24, ẹ tún ti ń lò mí báyìí.
Bẹ́ẹ̀ ni.
Àjọ máa kó sí wàhálà.
Àjọ máa ìwọ náà ti lo, ìwọ náà ń lo àwọn tó kù, ìwọ náà ń lo èmi.
Ẹ àjọ máa lora wa ni.
Ìwọ náà ń lo èmi gbó. Torí ojoojúmọ́ náà máa máa pariwo, Ọlá fún mi lọ́lá, fún mi lọ́lá, fún mi lọ́lá o, fún mi lọ́lá o.
Ẹ wo, ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ọwọ́ ojú, ọwọ́ dùnú, ọwọ́ ẹ̀rín la mú wọlé. Ẹ̀rín yóò máa pẹ̀ ẹ̀kẹ́ wa ní gbogbo ìgbà náà ni. A kú ọdún tuntun, a kú ìyèdún, a kú àlàjá ọdún, a kú ìbẹ̀rẹ̀ ọdún tuntun náà. Ẹ káàárọ̀, ẹ káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ ní iléeṣẹ́ Kaftan Television Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ohun tó dáa tó dáa, ìgbé ayé èyí tó rẹwà. Ayé wa yóò máa rẹwà. A tún ti bẹ̀rẹ̀ lọ́dún yìí nìyẹn, bá tún ṣe máa mú kẹlẹlẹ. Ẹ mọ̀ pé no dull moment ní fáwọn babes yín, fáwọn girls yín. Ẹ mọ̀ pé a kì í dull yín. Ẹ mọ̀ pé gbogbo àwọn ohun mèremère tá a máa mú wá. Ẹ mọ̀ pé lọ́dún yìí a tún ti upgrade báyìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀ pé bí ẹ ṣe fi ètò ìjíròrò òwúrọ̀ sílẹ̀ ní ọdún 2022 kọ́ lẹ ṣe bá ní 2023.
Àtọ́ làtọ̀.
A wá ń sọ fún yín pẹ̀lú agbára Ọlọ́run pé bẹ́ẹ̀ ṣe wo ètò ìjíròrò òwúrọ̀ ní ọdún 2023, tẹ ṣe fílẹ̀ síbẹ̀ kọ́ lẹ ṣe máa bá ní 2024 yìí o.
Lágbára Ọlọ́run.
Ó ti ń lọ sókè sí ni.
Ó ti ń lọ.
Àkàbà tá dẹ̀ bẹ̀rẹ̀ sí ní gùn, a máa gùn já ni.
Gẹ̀gẹ̀gẹ̀.
Láṣẹ Aláwùrábí. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi. Ọmọ wọn lóńdó òkè àgbẹ̀ àkókò ni mí o, ọmọ àgbógbó mọ̀jà. Èmi lọmọ àtorí ìlẹ̀kẹ̀ dólùkọ Ọ̀yọ́, èmi lọmọ méjì káyé nà bí ọkọ aya wọn ló mú Èkìtì. Ó yẹ ké sára, ẹ ké sájèrò pé ká tún jọ rìnrìn àjò ètò ìjíròrò òwúrọ̀ lónìí. Lénìí special edition fún èmi àti èjì mi ni. Fún Ọlá àtayọ̀.
Ó special gan.
Àjọ máa máa dọ̀wẹ́kẹ̀, a máa ṣeré, a máa sọ̀rọ̀, a máa jó, inú wa máa dùn, a dẹ́rìn pẹ̀kẹ́ ara wa.
Èní lọ́dún.
Ẹ má wá gbàgbé gbogbo bẹ́ẹ̀ ṣe ń dín chicken, tẹ́ ń dín gbogbo tẹ́ ń ilé iṣẹ́ làwà wà báyìí.
Bẹ́ẹ̀ ni.
Nítorí tiyín.
Ẹ tàtẹ̀jíṣẹ́ ṣọwọ́.
Ẹ tàtẹ̀jíṣẹ́ ṣọwọ́.
Táà náà bá kúrò níbí, a lè forí ló ilé àwọn fi nǹkan panu.
Ṣé wàá rí báyìí sí, àwa ò àwa ò dúró sílé láti dín chicken o.
Tí ẹ bá ta bá ti gbọ́ gbagagbaga.
A dúró sílé láti ṣe fried rice o, torí yín la ṣe ń bọ̀ níbí o.
La ṣe ń bọ̀ níbí.
Ṣé rí pé àwọn ọkọ wa àtàwọn ọmọ wa wọ́n ń tíráyì gan nítorí ìgbádùn yín ni o. Ẹ máa bá wa bọ̀ lórí ètò láàárọ̀ yìí.
Ìyá, Bẹ́ẹ̀ ni o, ẹ ti gbọ́ bí èjì mi bó ṣe ń sọ ẹ pé nítorí ìgbádùn tí yín làwa tó sì ṣe wà ń bí báyìí, ká tún lè dára yín lára yá, ká tẹ̀lé kí ẹ̀yin olólùfẹ́ wa pé Happy New Year. Wípé ọdún ayọ̀ la máa ṣe. Gbogbo bẹ́ ṣe ń fẹ́ràn wa, tí ẹ̀ ń fi kóríyá ṣọwọ́ sí wa, inú wa náà ń dùn.
Bẹ́ẹ̀ ni, ayọ̀ wa ń kún.
Wípé ẹ ṣé gan.
Orí wa ń wú Wọ́n ní
Ẹ ṣé gan ni. Ẹ kú ìtọ́jú wa. Àmúre.
Ọlá, orí wa ń wú bí gàrí Ìjẹ̀bú.
Bí gàrí fọ́. Ó dá orí wa ń wú. Ẹ mọ́ làágì mọ́ ṣá. Ẹ kíní ni ẹ bá wa fi sí.
Bẹ́ẹ̀ ni.
Dọ́là àti pọ́ùn. Kí ẹ bá wa lẹ̀ mọ́ orí wa tó ń wú yìí. Ẹ bá ti wà, ẹ ti mọ̀ pé abala tí a fẹ́ bọ́ sínú báyìí, abala ọ̀rọ̀ mọ̀ràn ni. Ọ̀rọ̀ mọ̀ràn tí a máa fi ṣe wà létí léni, ó máa lọ mọ́ ohun tí a máa fi gbà wá ní àmọ̀ràn lórí ètò yìí léni. Òun náà ni pé bí èní ṣe jẹ́ ọdún tuntun yìí, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní ṣe kíni, ṣe ìpinnu tuntun.
Ìpinnu tuntun.
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní ṣe ìpinnu tuntun. Ẹ má jẹ́ ká dúró wò. A sọ fún wa lọ́dún tó kọjá ká ṣe ìpinnu tuntun. Gbogbo ìpinnu tuntun tí ẹ ṣe lọ́dún tó kọjá, ṣé a mú ṣẹ? Ṣé a mú ṣẹ?
Àbí ibi tá sọ́ sí la fi tì sí.
Ṣé ibi tẹ fi sí? Bí a ṣe ń ṣe ìpinnu tuntun lọ́dún yìí, àkórí ọ̀rọ̀ ìmọ̀ràn wa kọ́ ni ká ṣe ìpinnu tuntun. Àkórí ọ̀rọ̀ ìmọ̀ràn wa ni pé ká má dúró wo ìpinnu tuntun tá a bá ṣe.
Má dúró, má dúró wò.
Bẹ́ẹ̀ ni, má sùn lé o.
Má sùn lé.
Má dúró wo o. Ẹ má jẹ́ á dúró wo àwọn ìpinnu tuntun tá a bá ń ṣe. Ẹ má jẹ́ ká tí ẹ gbà, ká tí ẹ fún láyè tó bá di February.
Má wò lójú.
Ẹ má wojú ẹ̀ rárá.
Tó bá ti ṣe ìpinnu yẹn báyìí.
Tó bá di February, ẹ ń bo. Tó bá di March, ẹ ń bo.
Kódà gan. Lọ́wọ́lọ́wọ́ báyìí.
Lójú ẹsẹ̀.
Gbogbo eré tí èèyàn bá ti pinnu, ìpinnu kò sí ni. Pàápàá jùlọ nínú àwọn ọdún tuntun báyìí. Kò sí ẹni tó máa fẹ́ ṣe ìpinnu tí ò da. Ìpinnu ìtẹ̀síwájú ni.
Bẹ́ẹ̀ ni.
Kò dẹ̀ sí nǹkan tó da tó fẹ́ kán ṣe òun. So ìwọ gan ni kó kọ́kọ́ já ìpinnu yẹn láyà nípa gbígbé ìgbésẹ̀. O ti jókòó tí wò pé, "Ah, ìpinnu tí mo fẹ́ ṣe yìí, tó bá jẹ́ pé ìpinnu burúkú ni, á yára o. Tó bá jẹ́ pé nǹkan burúkú ló dẹ̀ fẹ́ máa tẹra mọ́ láti máa ṣe, á yá." Ṣùgbọ́n tó bá ti jẹ́ pé ìpinnu rere ni, àwọn flimsy excuses, àwọn àlàyé tí ò làkàwé, tí ò tó nǹkan kan.
Òun la fi máa máa ṣe, la fi máa máa sún síwájú.
Okay, for example, bóyá o ṣe ìpinnu pé, o máa bẹ̀rẹ̀ okòwò kan.
Owó, okòwò pure water.
Ó wá ní bóyá bàbá, bóyá ó ní bàbá ọkọ ẹ̀ àbí ìyá ọkọ ẹ̀ àbí èèyàn kan tó mọ̀ tó jẹ́ pé ọ̀dọ̀ wọn ló yẹ kó lọ kí okòwò yẹn kó lè fi yá kíákíá.
Kó lè fi yá kíákíá, kó lè fi gbéra sókè.
Béèrè pé kí ni aláwẹ̀ wa máa sọ. Aláwẹ̀ wa lè ní, báwo tí ẹ mo ṣe máa bá wọn sọ̀rọ̀ gan báyìí gan sí.
Màá lọ lọ́la.
Ah, ìgbà yẹn la máa máa bá wọn sọ̀rọ̀, náà máa máa wú, náà máa máa ṣe bí pá wọn ni.
Àbí kó tún, kó tún sọ pé ṣán, kó tún máa rò nínú ọkàn ẹ̀ pé ṣán máa dá mi lóhùn ṣá.
Ẹ, ṣé wọ́n máa dá mi lóhùn ṣá? Ah, ìgbà yẹn náà máa máa wú.
Ah, ṣé wọ́n ò ní bínú ṣá?
Ṣé ìwọ tí ẹ sì pé wọ́n ná
Ṣé kò ní dín, ṣé kò ní dín 10,000 tán fún mi lóṣooṣù dúró?
lóṣooṣù dúró nínú adúrú nǹkan bàǹtàbàǹtà tó máa rí tó bá dọ̀gá ara ẹ̀ tán.
Hmm. Hmm.
Ìwọ tí ẹ sì pé wọ́n ná, torí pé tó bá pè wọ́n, èsì tó bá fún ẹ, á jẹ́ kó mọ ìgbésẹ̀ míì tó máa gbé.
Hmm. Hmm. Tó máa gbé. Hmm.
Ṣebí o rántí ìyá wa kan tó wá sórí ètò ní kòpẹ́kòpẹ́, tó ní nígbà táwọn àwọn kọ̀ ra ṣọ́ọ̀bù yẹn ni.
Hmm. Hmm.
Nígbà táwọn dé dé ibẹ̀, àwọn rò pé kí làwọn fẹ́ máa tà.
Hmm. Bẹ́ẹ̀ni.
Olóyin kọngilá, kọngilá, kọngilá ńlá làwọn ṣe tẹ́lẹ̀.
Hmm. Hmm.
Ẹni yẹn dẹ̀ sọ fún wa pé, "À, máa ta mílìkì."
Hmm.
Àwọn dẹ̀ ní mílìkì.
Mílìkì.
Èló ló wà lórí mílìkì? Ẹni yẹn bá ní tí ẹ bẹ̀rẹ̀ ná.
Mikish. Hmm.
Màmá yẹn, àwọn dẹ̀ gbé ìgbésẹ̀ yẹn.
Wọ́n fi ń já ṣọ́ọ̀bù mẹ́rin pọ̀.
Wọ́n mẹ́rin pọ̀ mọ́ra wọn, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀.
Hmm.
Ìgbésẹ̀ kan, òun náà ni wọ́n gbé.
Wọ́n tún fi di gbajúgbajà nídìí òwò.
Tó fi di gbajúgbajà, tó tún fi ń forúkọ mílìkì ọ̀hún pè wọ́n. Ìgbésẹ̀ kan náà gbé lọ sí company ọ̀hún.
Hmm.
Tó fi kọ lẹ́tà, tó fi ní ó ti yá o, a máa fún ẹ o.
A ti fún yín ní franchise, a ti fún yín ní gbogbo ẹ̀.
Ẹ̀yin nìkan ẹ máa gbé o.
Hmm.
Àbẹ́ẹ̀dẹ̀ rí.
Ehe. Ṣé o tí ẹ rí ó sọ̀rọ̀ lọ síbi ibì kan lẹ́ẹ̀kan tí mo fẹ́ ká wò ká tó mẹ́nu kúrò níbí pé má dúró wo àwọn ìpinnu tuntun tó bá ṣe. Like you said, a sì máa sọ bóyá tá bá lọlé agbára tá bá padà dé. Ọ̀pọ̀lọpọ̀ ìpinnu la máa ń ṣe ní ọdún tuntun ṣe fẹ́ dé.
Torí báwọn èèyàn ṣe ń ṣe ìpinnu tó da, náà ni àwọn kan ń gbèrò láti bẹ̀rẹ̀ sí ní ṣe ìpinnu tí ò da, ìpinnu burúkú.
Bẹ́ẹ̀ni. Ìpinnu burúkú tó máa ba ayé èèyàn jẹ́.
Ah, lágbájá ó kọ́lé ní last year, ó ra mọ́tò. Ah, mo dẹ̀ gbọ́ pé yahoo ló ṣe. Ah, wo ọdún yìí, èmi náà ń lọ kọ́ bọ́n ṣe ń ṣe yahoo yahoo o.
Lọ́dún yìí, yahoo yahoo ni.
Màá tún fi plus plus sí tèmi. Torí mo mọ bàbá ilé, mo mọ bàbá ilé ọ̀kan kan.
Plus, plus, plus. Kí ni mò ń dúró dè gan ṣe bí bàbá kíní kan wà nínú wa.
Torí mo mọ ìyá kan tó lè tan candle bí mẹ́fà pọ̀ fún mi.
Candle dúdú, candle pupa.
Ìpinnu kan náà nìyẹn. Ọ̀rọ̀ tá a máa sọ lórí ètò yìí lénìí ó pọ̀ o, ó pọ̀.
Bẹ́ẹ̀ni.
Ìpinnu kan nìyẹn. Ṣé irú ìpinnu tí ìwọ fẹ́ ṣe nìyẹn? Torí à ń sọ pé Ẹ yẹn la máa mú sẹ́nu tá bá padà dé.
Irú ìpinnu wo ìwọ fẹ́ ṣe? Bẹ́ẹ̀ni.
Lórí ọ̀rọ̀ mọ̀ràn tá à ń sọ ni pé àwọn ìpinnu rere tó o ṣe fún ọdún 2024 má dúró wò. Bí èjì mi ṣe ń sọ lẹ́ẹ̀kan pé tó bá nílò láti tẹ ọkọ̀ létí, Ìlọrin, Oǹdó, Àkúrẹ́, Òṣogbo, Ìbàdàn, Èkó.
Bẹ́ẹ̀ni. Òṣogbo, Kaduna, Kano.
Bóyá ìwọ wà lóńdó, uncle ẹ tó fẹ́ rán ẹ lọ́wọ́ Èkó ló wà. Wà, ẹlòmíràn á máa ráhùn. Ah, ẹ jọ̀ọ́ tí n bá fẹ́ wọkọ̀ mọ́tò tó ń lọ sí Èkó, to and fro, á tèló.
Ẹ tèló.
Wọ́n á ní à, wà á ní tó 10,000. Á ní ah, níbo mo ti fẹ́ rí Odidi 10,000.
Báwo mo ṣe fẹ́ rí 10,000 yẹn màá má ṣe fi róúnjẹ sílé.
Ẹ ti gbàgbé pé lifetime ìrìn Investment ló fẹ́ lọ ṣe.
Yeah, investment ni.
Bó ṣe pé o máa lọ yá, bó ṣe pé o máa
Bó ṣe jẹ́ pé o máa wọ mọ́tò dọ́nà gan tó tún máa tọrọ owó mọ́tò tó máa gbé ẹ débi tó ń lọ.
Bó ṣe yíyá, bó ṣe ṣíṣe iṣẹ́ tó máa fi sáré lọ débi tó ń lọ. Ẹ má jẹ́ ká dúró wò, ẹ má jẹ́ ká dúró wò. Orí ètò ìjíròrò òwúrọ̀ la ṣe wà lórí Kaftan Television Yorùbá tìyín níbi tí àwa ń bí báyìí tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Èjì mi, orin wo lo fẹ́ ká lọ wò nílé ká fi ṣe ọdún tuntun? Orin ọdún tuntun.
Ẹ jẹ́ ká lọ wo, ẹ jẹ́ ká lọ wo orin Dípọ̀ Ṣódípọ̀. Ó yẹ ká ní Pope. Ọdún, ẹni tọ́dún bá bá láyé. Ẹni tọ́dún bá bá láyé.
Ẹni tọ́dún bá bá.
Kó máa dúpẹ́, kó máa dúpẹ́ o. Ẹni tọ́dún bá bá láyé.
Ó dáa. Ó ní ká lọ wo orin
Kó máa dúpẹ́, kó máa yọ̀. Dípọ̀ Ṣódípọ̀.
Dípọ̀ Ṣódípọ̀.
Pope.
Ká fi ṣọdún, ká fi máa gbé ọdún tó mìrìn gidi. Torí gbogbo yín, ẹ̀yin kan ẹ ti ń dín chicken, ẹ̀yin kan ẹ ti ń dín màálù, ẹ̀yin kan ẹ ti ń múra àti lọ ilé sinimá àti gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin kan tí ẹ wà níbi tí ẹ ti ń ṣe vocation tó jẹ́ pé ṣe lẹ́nu ọ̀sẹ̀ báyìí.
Ó ga.
Ẹ kàn ṣáà ń dúpẹ́.
Tátẹ́gùn fẹ́ tó ń gbá ya.
Bóyá beach front lẹ wà báyìí.
Yẹ́rí, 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 yẹ́rí.
Gbogbo ibi tí ẹ bá ti wà, àkú ọdún, àkú ìyèdún, ẹ̀mí wa ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ẹ jáde òkè lọ́hùn, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa, orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Bẹ́ẹ̀ dẹ̀rẹ̀ kejì mi wà kálẹ̀, Yétúndé Adéyẹmọ.
Mo wà ń bí. Ẹ ṣé o.
Àwa olólùfẹ́ yín Ọlá àti Ayọ̀ lórí ètò ìjíròrò òwúrọ̀.
Ìjíròrò òwúrọ̀. Ọdún tuntun special edition fún ọdún 2024.
Ó pọ̀. 24. Can you get
Lágbára Ọlọ́run, a tún jọ máa ṣe 2025.
25.
Torí bá ṣe sọ ti 2023.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run dẹ̀ gbẹ̀nu wa ṣàṣẹ.
Ó dẹ̀ wá wọlé dé wẹ́rẹ́ wẹ́rẹ́, ó dàbí àná la wà nínú ilé iṣẹ́ báyìí náà ni o, ní on the first o.
Wẹ́rẹ́ Just like yesterday. Bẹ́ẹ̀ni.
Tí ṣó tiẹ̀ wá rí àwọn olólùfẹ́ wa, wọ́n máa náwó sí wa lọ́dún tó kọjá.
Bẹ́ẹ̀ni.
Bóyá ká máa wò bọ̀ báyìí pé ẹ̀yin olólùfẹ́ wa míì náà ní ọdún tó tuntun yìí, bóyá ká tó kúrò nínú ilé agodo lénìí, bóyá ẹ ti máa tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wa.
Ó tiẹ̀ yẹ ká dúpẹ́ lọ́wọ́ àwọn olólùfẹ́ wa kọ̀ọ̀kan.
Àtọ̀nàbàjọ́ Ọláwálé àti ẹ kàn tẹ́ ni ẹ kọ́ sórí pé ó yá, ẹ bá wa sọ̀rọ̀.
Ó yẹ ká dúpẹ́ Ó yẹ ká
Ó dà, à ń sọ wípé irú àwọn ìpinnu wo la ń ṣe fún ọdún tuntun. Bá ṣe ń ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ọdún yìí, a mọ̀ ká tó rí aago 7, 8 lálẹ́ òní. Happy New Year, Happy New Year, ó tún ti ń lọ.
Ah, ó ti ń lọ o.
Ó túmọ̀ sí pé
Bó ṣe ń lọ yẹn náà ni ìpinnu yẹn ṣe ń lọ tó bá ti.
Ó ti ń lọ. Ó túmọ̀ sí pé kò ṣe é dúró wò.
Màá dúró o, màá rósẹ̀.
Màá rósẹ̀ o. Màá wá rà ro. Ẹ mọ̀ wá rà ro rárá, rárá.
Bá ti ń sọ pé kẹ́ má wàrà ro, síbẹ̀ náà ẹ jẹ́ ká tún máa gbé àwọn ìpinnu tí à ń ṣe yẹ̀ wò, nítorí pé ó ṣe pàtàkì. Bá ṣe ń sọ lọ lẹ́ẹ̀kan kó tó di pé a lọ sílé agbára, wípé ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣe ìpinnu pé èmi náà fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ yahoo, kò tiẹ̀ sówó ń gbòòrò, kò tiẹ̀ sí kinní kan, dísù tí wọ́n, fuel tí wọ́n, iṣẹ́ yahoo yahoo ló fẹ́ bẹ̀rẹ̀. Ìyẹn ò ń ṣe ìpinnu tó dáa.
Yahoo yahoo ya ya yahoo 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 ya ya yahoo yahoo.
Bá a ṣe ń sọ yìí, ẹlòmíì ṣe ìpinnu pé òun fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ adigunjalè.
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíì, obìnrin míì ṣe ìpinnu pé òun fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ nọ̀bì. A ní ìyà tó jẹ mí lọ́dún tó kọjá ti pọ̀
Gidi gan ni o. Kò ní jẹ mí lọ́dún yìí.
Jọ̀ọ́ jẹ́ kí èmi náà fi nǹkan tí mo ní wá nǹkan tí nǹkan tí mi ò ní.
Mo máa ṣiṣẹ́ yẹn kárakára ni.
Ah, ah, n tó máa wà lẹ́yìn ẹ̀fà ń tẹ́ ẹ ní, kí ẹ fi wá nǹkan tẹ́ ẹ ní, ó máa ju èje lọ. Kí n fi nǹkan tí mo ní wá nǹkan tí mi ò ní. Ìpinnu lẹ̀ ń ṣe. Ṣé ìpinnu tó yẹ kó ọmọlúàbí ṣe, ṣé òun lẹ̀yin ń ṣe? Nítorí pé wọ́n ní pé ìparun ló máa ń kẹ́yìn irú àwọn ìpinnu tí ò bá òfin mu.
Bẹ́ẹ̀ni.
Any illegal business, any illegal deal.
Bẹ́ẹ̀ni.
Tó bá lọ fẹ́ ṣe deal kan, á kọ́kọ́ bi ẹ́ pé ṣé legit ni?
Ṣó legit?
Ṣé àbí èyí tí kò legit? Irú àwọn ìpinnu wo lẹ̀ ń ṣe lọ́dún tuntun?
Irú àwọn ìpinnu wo là ń ṣe lọ́dún tuntun? A ti sọ ti àwọn ọ̀dọ́ wa. Pé wọ́n fẹ́ ọdún tó kọjá, yahoo yahoo lọ̀rẹ́ mi ṣe. Ó tẹ̀ Ó dẹ̀ make ẹ̀.
Ó dẹ̀ make ẹ̀. Ọwọ́ agbófinró ò dẹ̀ tẹ̀.
Ọwọ́ agbófinró ò dẹ̀ tẹ̀. Ó wádìí dáadáa o. Àwọn nǹkan míì tó tojú bọ̀ nínú iṣẹ́ tó ń ṣe yẹn kó tó di pé ọ̀nà là fún un. O ò tí ì ní sùúrù. Bóyá o mọ iye ọdún tán fún wọn kí wàhálà tó máa bẹ̀rẹ̀ sí ní bẹ́ sílẹ̀.
Dáadáa, bẹ́ẹ̀ ni.
Bóyá lọ́dún yìí báyìí sìn, bóyá ìyá ẹ ló fi dógò, àbí bàbá ẹ ló fi dógò, àbí ọmọ ẹ ló fi dógò, àbí ìyàwó, àbí nǹkan ọmọkùnrin ẹ ló fi dógò. So ó jókòó kó rò dáadáa. Tí ẹ sì fún ẹni tó fẹ́ wo àwòkọ́ṣe lára ẹ̀ lọ́nà tó gbà yẹn, tí ò legit yẹn, tí ẹ sì kọ́kọ́ ní sùúrù náà, kó tí ẹ fún ní ọdún mélòó kan náà, kó fi wo ohun tó máa tẹ̀yìn ẹ̀, tó máa tẹ̀yìn ẹ̀ jáde, kí ìwọ tó follow suit láti ṣe. Ìpinnu tó ń ṣe yẹn, ìpinnu yẹn, ìpinnu tó bá ti ń ṣe, tó ti jẹ́ pé o ò lè gbé ìgbésẹ̀ ní gbangba.
Tó ò lè sọ níta gbangba.
Tó ò lè sọ níta gbangba, tó ò lè ṣe lójúmọmọ, tó jẹ́ pé lóru ni, tó jẹ́ pé tó bá máa ṣe báyìí ní kọ̀rọ̀ ni, wàá tilẹ̀kùn gbọ́in gbọ́in ni.
Ní kọ̀rọ̀ ni.
Ó gba èrò kó lọ rò dáadáa jẹ́ pé tó máa gbági, gbági rìlé, á jẹ́ pé e get as e be.
Tó máa rọ́lọ́pàá tó máa gbági.
Ó ní bó ṣe jẹ́ kó rò dáadáa.
Àwọn ìpinnu. Àwọn ìpinnu tí ò dáa.
Lórí ìpinnu yẹn. Ìpinnu tí ò bá ti ṣe, tí ò bá ti ṣe.
Bẹ́ẹ̀ ni. Sórí nǹkan tá tí ẹ sọ tó rán ọlọ́pàá tó máa gbági rìlé. Ṣé bí àwọn kan la sọ tó fẹ́ gbé gbá nọ̀bì àbí ó fẹ́ gbé gbá olóṣó. Ṣé bá àwọn èèyàn tí ẹni rọ́lọ́pàá gbági, wọ́n tí ẹ ti legalize ẹ̀, ṣùgbọ́n fúnra ara ẹ, o mọ̀ pé wèrè dùn ún wò.
Àtẹ̀yìnbọ̀ ni. Kò ṣe bí lọ́mọ.
Kò ṣe bí lọ́mọ.
Àtẹ̀yìnbọ̀ ni, àpadàbọ̀ ẹni.
Òun ni irú iṣẹ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kò má ṣòpò mú irú iṣẹ́ bẹ́ẹ̀ ní ṣíṣe. Kí èèyàn kúkú, nígbà tó bá gbé gbá olóṣó, tó bá lọ pàdé àwọn tó máa fi ẹ́ ṣe kúkú ṣe òṣó ọ̀hún.
Hey, ó ga.
Kí la fẹ́ sọ?
Èèyàn kan ló ń sọ pé àwọn ọ̀dọ́mọbìnrin kan báǹkì náà tí ń ṣiṣẹ́. Bàbá ní iṣẹ́ báǹkì gan tiẹ̀ ti sú àwọn gan pàápàá. Àwọn fẹ́ lọ máa ṣiṣẹ́ olóṣó yìí báyìí sí. Àwọn fẹ́ máa ṣe kárakára. Kódà, ṣé Ṣé kí n pẹ́ lẹ́rìn?
Ẹni tó ń ṣiṣẹ́ báǹkì.
Wọ́n ní nínú iṣẹ́ báǹkì yẹn gan, wọ́n ń fi style style ṣe iṣẹ́ tó olóṣó yẹn.
Bẹ́ẹ̀ ni. Wọ́n ń gbé súnmọ́ àwọn customer lówó dáadáa, àwọn aláàjì aláàjì.
Ẹni yẹn wà ló wá sọ pé, "À, má fi iṣẹ́ lẹ̀." Àkọ́kọ́ ni pé tó bá fi iṣẹ́ lẹ̀, ó sì lè ráàánú kó jẹ́ pé kó kúkú jáwọ́ nínú olóṣó tó ń ṣe yẹn, tó ń gbà tó ní iṣẹ́ gidi lọ́wọ́.
Iṣẹ́ tí ò dáa.
Ṣùgbọ́n ìgbà tó bá ti gbé iṣẹ́ lẹ̀, tó wá lọ dojú kọ́, tó wá lọ dojú mọ́ olóṣó yẹn gidigidi, gidigidi, gidi gan pé, "Ah, kò ní dá o, kò ní rọrùn o."
Gidi lẹ̀.
Wọ́n tún wá sọ àwọn kan náà.
Wọ́n làdán àwọn ọ̀dọ́mọbìnrin kan bó ṣe ń ṣiṣẹ́ olóṣó yìí. Wọ́n níṣẹ́ lọ́wọ́, kò ṣe pé wọ́n níṣẹ́ lọ́wọ́. Wọ́n wá ní iṣẹ́ tán nìyẹn. Òun gangan ni wọ́n fi ń brand iṣẹ́ olóṣó yẹn. Bẹ́ẹ̀ ni.
Àbẹ́ ẹ̀rọ Ọlọ́run.
Wọ́n ní àwọn míì nínú wọn, wọ́n máa ṣerun. Kódà wọ́n ní wọ́n ní mọ́tò. Wọ́n lè máa lọ ṣerun fún yàn nílé, lọ ṣe oríṣiríṣi pé ṣùgbọ́n olóṣó yẹn,
Òun gangan ni iṣẹ́.
Gangan, gangan ni iṣẹ́.
Wọ́n kàn fi iṣẹ́
Wọ́n kàn fi, meanwhile,
wọ́n fi legit bojú fún illegal.
Fún illegal. So meanwhile, legit yẹn gangan gangan ló yẹ kẹ́ ẹ tẹra mọ́.
Kí ẹ tẹpá mọ́.
Kẹ́ ẹ brand
Kí ẹ fi gbogbo ìwà bàjẹ́ lẹ̀.
Sílẹ̀. Ó lè máa dàbí pé kò sàn lójú yín nígbà tó bá bẹ̀rẹ̀ sí ní máa sàn. Torí ẹni tó bá fẹ́ ṣe yín lóore, ọkùnrin tó fẹ́ ṣe yín lóore náà, lẹ́yìn pé bóyá àti rí bó ṣe lówó tó, kó mọ̀ pé, "Ah, ọmọ yẹn dùn, mo gbádùn ẹ̀," kíní kan tó san iṣu ẹ̀. Kò sí ní nínú ọkàn ẹ̀, á sì máa wò pé olóṣó ló ń ṣe.
Bẹ́ẹ̀ ni.
Owó nọ̀bì, owó nọ̀bì ló ń ṣe. Kò wá ní sọ pé ó ń ṣiṣẹ́ ọwọ́ ẹ̀ mọ́ o.
Ṣé rí iṣẹ́?
A ní owó nọ̀bì ló ń ṣe.
Ẹ ti fi ìgbádùn kékeré tàbí ìkánjú lábẹ́ ìgbóná, ẹ ti fi ba ọjọ́ ọ̀la jẹ́. Nítorí pé ìwọ tó níṣẹ́ lọ́wọ́, pé ò ń ṣe irun àbí ò ń ṣe gbá, ò ń ṣàwo, iṣẹ́ tó dáa ni. Tó jẹ́ pé tó bá kúnlẹ̀ pé Ọlọ́run bá mi fi ìbùkún sí iṣẹ́ ọwọ́ mi, ó máa fi ìbùkún sí i.
Bùkún iṣẹ́ ọwọ́ mi o. Ah, tí wàá ṣiṣẹ́ fún governor, wàá ṣiṣẹ́ fún gómìnà, wàá ṣiṣẹ́ fún àwọn èèyàn ńlá, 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 jànkànjànkàn.
Ṣùgbọ́n tó bá ti wá lọ ń ṣe olóṣó mọ́, olóṣó yẹn ó ti ba irun tó ń ṣe tó jẹ́ iṣẹ́ gidi, ó ti bàjẹ́.
Bẹ́ẹ̀, ó ti bàjẹ́.
Wọ́n ní ẹni bá jalè lẹ́ẹ̀kan, tó bá dàrán borí, aṣọ olè ló dà bora. Ẹni tó bá jalè lẹ́ẹ̀kan tó dàrán borí, nígbà tó bá lọ ṣe olóṣó, àwọn tó yẹ kó jẹ́ ọkùnrin tó máa fẹ́ ẹ sílé, tó jẹ́ pé tó bá jẹ́ di hairdresser ẹ yẹn ló kúkú jókòó sí, wọ́n á ní olóṣó ló máa ń ṣe.
Torí gbogbo nǹkan.
Ìjọ tí o bá tiẹ̀ tún wá ti fi olóṣó lẹ̀ tó wò pé mo ti fẹ́ settle.
Wọ́n á ní kó ń kúrò lára.
Wọ́n tiẹ̀ ti mọ̀ ẹ́ tó ń jẹ́ ẹni jalè lẹ́ẹ̀kan nìyẹn.
Wọ́n lára ló wà. Kò dẹ̀ sí nǹkan tó jà ju gbogbo nǹkan tá à ń sọ yìí tó ń fà ju àìnítẹ́lọ́rùn àti ojú kòkòrò. Ó pọ̀. Ká tiẹ̀ wá wò ń bẹ̀ yẹn. Nínú ìpinnu, nínú gbogbo ìpinnu tá à ń ṣe ní ọdún yìí àbí gbogbo ìgbà tá a bá fẹ́ ṣe ìpinnu, ó jẹ́ ìpinnu tó dáa o. Ó jẹ́ ìpinnu ó kù díẹ̀ káàtó. Ká máa rántí pé, ká máa rántí àwọn tó wà lẹ́yìn, àwọn ògo wẹrẹ wa, torí àwọn ní ọjọ́ ọ̀la wa. Pé wọ́n ń wò wá.
Àá.
Táwọn náà fẹ́ copycat. Tó fẹ́ ṣe bẹ́ẹ̀. Torí òun la sọ pé èèyàn kan tó bá, ó ní ọ̀rẹ́ mi, iṣẹ́ yahoo yahoo ló ṣe, tóun náà fi ṣe kíní kan, òun náà fẹ́ ṣe. Bẹ́ẹ̀ náà ni ọmọ ọdún 15 ṣe máa ní bọ̀dá lágbájá, iṣẹ́ báyìí náà ṣe, sister lágbájá, iṣẹ́ báyìí náà ṣe, òun náà fẹ́ ṣe irú ẹ̀.
Kí ló ń sọ yìí? Àwọn kéékèèké
Nítorí ìpinnu ni o.
Bẹ́ẹ̀ ni.
Ìpinnu tí wọ́n rí lọ́dọ̀ ẹ̀, òun làwọn náà ṣe fẹ́ gbé gbá ohun tó gbé o.
Ìjọ kan náà máa ṣe.
Ká máa gbogbo ìpinnu wa yẹn pátá, ká máa ro ọjọ́ ọ̀la mọ́.
Ṣé o tiẹ̀ rí iṣẹ́ olóṣó tá à ń sọ yìí? Ṣé o mọ̀ wípé bọ́dún ṣe ń bẹ̀rẹ̀ lọ, àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ kéékèèké kan ló ń wò wá ń sìn, àwọn sisí tó jẹ́ pé àwọn náà tí ń wò pé tó bá di next week, mo fẹ́ lọ bá àǹtí lágbájá kan kó wá mú wa mọ̀nà.
Kán wá fọ̀nà mọ̀ mí.
Wọ́n ti ń gbọ́ báyìí sí pé àtúbọ̀tán ẹ̀ ò dáa. Ó dàbí ẹnìkan tí mo rí, ó lọ ilé ìjọsìn, ó lọ gbàdúrà. Ọmọbìnrin ni o, tó dẹ̀ lẹ́wà dáadáa. Ó ti ń pogójì ọdún lọ. Ó ṣe kúnlẹ̀ bá pé kó máa gbàdúrà ní àwọn ìránṣẹ́ Ọlọ́run yẹn wá ń sọ fún pé, irú àwọn ìrìn wo lo rìn nígbà tó wà nílé ìwé, gẹ̀rẹ́gẹ̀rẹ́ tó kúrò nílé ìwé kó sẹ́yìn ṣá. Wípé báwọn ṣe ń wò ẹ yìí o, wípé ó ní nǹkan rere tó ń gbáyé ṣe o. It's a no no. Nítorí pé àwọn tó ń lu, àwọn bí oní yahoo ni àbá àwọn tó ń ṣògùn owó, wọ́n ti gba gbogbo àìsíkí tó yẹ kó jẹ́ ti ẹ o. Wọ́n ti gbà á lọ. Ni ọmọbìnrin bá bú sẹ́kún gbaragada wípé ìgbà tó ń wà ní school ní, ìgbà wọ́n ṣe àwọn káwọn lè rówó jẹun, òun máa ń tẹ̀lé àwọn ọ̀rẹ́ òun jáde, kìnìkan kìnìkan. Àti ìgbà tó ń dẹ̀ ti ṣe tán school, tó ń ti ṣe tóun ti rówó ilé ìwé òun san, Òun ò dẹ̀ ṣe gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́. Ṣùgbọ́n àtìgbà yẹn náà ni gbogbo ọ̀nà òun ṣàdẹ̀ tí ṣe ní.
Ló ti ṣe dáadáa ká má sọ mí.
Ni àwọn wòlíì yẹn bá ní kó lọ kún fàdúrà o pé ọwọ́ Ọlọ́run ló wà o.
Eléyìí tó wà yìí, Ọlọ́run nìkan ló lè gbà o.
Ọwọ́ Ọlọ́run ló wà o. Wípé bọ́dẹ̀ ṣe ń wọ ọmọ ológo gidi ni.
Ee, wọ́n ti gba gbogbo ọmọ ológo náà máa ń lò ó.
Wípé ọmọ ológo gidi ni pé by this time ayé ẹ̀, ó dà pé ó ti pé 40. Wípé irú time 40 tó wà yìí, pé ó yẹ kó ti máa control, kó ti lọ́kọ, kó ti bímọ bí mẹ́rin, kó máa gba ìlú òyìnbó bọ́ sí Amẹ́ríkà, kó máa gba Amẹ́ríkà bọ́ sí Chicago, kó máa gba Chicago bọ́ sí Canada ni o.
Ó ti búrẹ́kẹ́.
Ìgbésí ayé tó yẹ kó máa gbé nìyẹn pé ṣùgbọ́n ìfẹ́kúfẹ̀ẹ́ èwe
Ó ti ba ayé ọjọ́ iwájú ẹ̀ jẹ́.
ó ti ba ọjọ́ iwájú jẹ́, ló fi wá di ẹni tó ń fẹsẹ̀ gbálẹ̀ káàkiri.
Èyí tó sọ tó sọ tó fi parọ́, true life story náà lélẹ̀.
True life story.
Kí n kí ẹ lẹ́yìn òun lọ́tùn ló sì yá àmọ́ ọ̀dọ́ tó ń gbọ́ wa o.
Bẹ́ẹ̀ ni, tó ti fẹ́ bẹ̀rẹ̀ ìpinnu burúkú lọ́dún tuntun, kó tètè máa tún ìpinnu yẹn ṣe báyìí.
Ìpinnu burúkú lọ́dún tuntun, Máa ṣe.
Bó bá jẹ́ pé iṣẹ́ ló fẹ́ kọ́, lọ kọ́, kó fi rán rẹ̀ léwe, má tẹ̀lé aristo daddy káàkiri. Ó fẹ́ sọ nǹkan.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ọ̀dọ́mọkùnrin yẹn wọ́n ló ra fóònù fáwọn ọmọ kó bá lè mọ lára nǹkan táwọn ọmọ yìí ń ṣe. Wọ́n á ṣe twosome, wọ́n á ṣe threesome.
Àwọn ìwà tí inú Ọlọ́run ò dùn sí.
Àwọn ìwà tí ò da. Kí obìnrin mẹ́ta kó máa ní àjọṣepọ̀ pẹ̀lú ọkùnrin kan, Gòmórà run.
Àwọn ìwà tọ́lọ́run fi pa Sódómù àti Gòmórà run. Láyé jọ́hun.
Ọmọkùnrin yẹn wá ra fóònù fáwọn mẹ́tẹ̀ẹ̀ta, ó lè jọ́ ọ̀rẹ́ kan náà ni wọ́n, àbí bóyá kán jọ wà ní hostel kan náà àbí nǹkan kan náà.
Torí wọ́n jọ ṣe papọ̀.
Ó ṣàrà, ó tiẹ̀ kò tí ì bá wọn ṣe nǹkan kan. Ó ra fóònù fún wọn ni. Nígbà tó máa tó bí ọ̀sẹ̀ kan ló bá padà lọ fọlọ́pàá kó wọn pé kán bóun gbé fóònù òun. Fóònù olówó iyebíye ló rà fún wọn.
Kí ló dé? Ṣán tọrọ lọ́wọ́ ẹ̀ ni.
Nígbà tó dàgọ́ ọlọ́pàá ni àwọn yẹn bá kọ̀ pé láéláé ó ti fáwọn ní fóònù nìyẹn, kinní kan kinní kan kan. Làwọn ọlọ́pàá náà bá lọ pe ọ̀dọ́mọkùnrin yẹn sẹ́yìn pé, "Ah, ó gbúdọ̀ ní bó ṣe jẹ́ nígbà tí ìwọ náà ra fóònù fún wọn tó wá ní kán kó fóònù wá." Ọ̀dọ́mọkùnrin yẹn bá ní òótọ́ ni, ó ní bó ṣe jẹ́ pé òun fẹ́ lò wọ́n ni. Ṣùgbọ́n nígbà tó ń dọ́dọ̀ àwọn bàbá àti bí àti ìyá àti bí tó máa ń bá wọn ṣáájò, tó ń morúkọ wọn lọ, bóyá àwòrán wọn àbí everything mú lọ.
Wọ́n náà ti lò wọ́n tán.
Wọ́n ní àwọn ẹgbẹ́ ẹ̀ náà tọ́jọ́ ń ṣiṣẹ́ yìí tó ń lo àwọn ti lo àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Pé kò sógo lára àwọn mẹ́tẹ̀ẹ̀ta mọ́ rárá.
Chai chai. Àwọn ọmọ tán sì wà nílé ìwé. Wọ́n ti lò wọ́n tán.
Wọ́n ti di pángolo.
Kábíyèsí Kábíyèsí Ọlọ́run.
Ọlọ́run má jẹ́ á di pángolo. Tó bá jẹ́ pé irú ìpinnu tí wọ́n ti ń ní lọ́kàn pé o fẹ́ ní nìyẹn láti tọwọ́ bọ àwọn ohun tí ò bójúmu, tí ò tọ̀nà, tí ò lè ṣe níta gbangba.
Tí ò tọ̀nà.
A ní àwọn nǹkan míì táwọn ọmọ òde òní yìí gan máa ń ṣe. A máa ń wò pé ọdún mélòó ni àwọn ọmọ obìnrin ọkùnrin náà ti ń kúrò lábẹ́ òbí wọn, tí wọ́n ti ń kúrò ní abẹ́ ìṣọ́ òbí wọn, tí wọ́n fi di àgùntàn tí ò ní olùbáwí, tí ò ní olùṣọ́.
Bẹ́ẹ̀ni, tí ò lólùṣọ́.
Mo rọ́mọ kan ní Ìyànà Ìpájà níjọ́
Tẹnu ò kọ́, tẹnu ò ká.
Mo bá kódà ó ní márúwá gan, mo ní, "Ah, ohun tó wọ̀," mo ní irú ọmọ yìí, ọmọ ọdún mélòó? Ṣé ó kó aṣọ yẹn bọ́ta ni àbí báwo?
Àbó wọ̀ jáde nílé.
Àbó wọ̀ jáde. Mo ní márúwá yẹn ní òun tí ẹ̀ mọ̀ọ́mọ̀ má fẹ́ gbé ni, òun ó wá ń pòṣì. Ó ní kó lọ, kóun náà lọ sọ fún àwọn boyfriend wọn yahoo yahoo kó wá máa wa márúwá, kó wá wo bó ṣe ń rí. Ah, ó lágbára.
Ó lágbára. Ẹ o, gbogbo atótónu tí à ń ṣe lórí ètò ìjíròrò òwúrọ̀ láàárọ̀ yìí bá ti ń ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ọdún tuntun. Òun ni pé ẹ jẹ́ á ṣe ìpinnu tuntun.
Tó dáa.
Apá ibi tí a sì dúró sí ni ìpinnu burúkú. Gbogbo àwa tí a ti ń fi, ta fẹ́ fi ọdún tuntun ṣe ìpinnu tí ò da, ká tètè máa yí ìpinnu yẹn tún padà báyìí. Wípé, "Ah! Àǹtí Ọlá o àti àǹtí Ayọ̀ o, wọ́n ti ń ṣí mi létí láàárọ̀ yìí bóyá torí tèmi ni." Ìwọ ṣe bí wọ́n sì lo ògo àwọn kan, wọ́n pa wọ́n sáyé, wọ́n sì ń jẹ́ kí ìyá àti bàbá wọn máa rí wọn wò lójú. Àwọn míì wọn ò ní lucky, ọ̀run náà máa pa wọ́n sí.
Ah, nígbà tó bá ti ń gé nǹkan jọ̀bọ̀jọ̀bọ̀ ara, ti fá lọ, Àìmọye ọmọ tó ti fẹ̀mí ṣòfò láàárín ọdún mẹ́rin márùn-ún sígbà tá a wà yìí.
Bẹ́ẹ̀ni. Tí wọ́n bá ti fá eléyìí kúrò, wọ́n ti fá tọ̀hún kúrò. Ó tí ẹ gbọ́ nǹkan tí ìyá wa kan lára àwọn motivational speaker lórí ayélujára tó ń sọ lọ́jọ́ kan.
Wọn ò rí mọ́.
Ìyá wa yẹn ní tí òun bó ń ṣe wà yìí gan, Ọkùnrin kan tóun ò bá ní nǹkan kan, tó bá máa sọ pé òun fẹ́ fún òun ní nǹkan, òun á sì tún lọ wò ó pé ẹ sà, ṣé èèyàn Ọlọ́run ni yín?
Kí ló ṣẹlẹ̀? Tẹ́fẹ́ fún mi.
Nítorí òun ò ní jẹ́ kán tún fi búrẹ́dì kó òun lómi ọbẹ̀ lọ. Ó fi ń ṣí àwọn obìnrin létí pé kán lọ tẹpá mọ́ṣẹ́ owó wọn.
Bẹ́ẹ̀ni.
Ẹ má máa dúró pọ́kùnrin kan fẹ́ fún yín lówó. Wípé gbogbo àwọn tó ń fún yín ní nǹkan bí àìsíkí yín náà fi ń kó lọ. Ni ọmọbìnrin yẹn ń ṣí àwọn èèyàn létí. Ó wá ta sí mi létí wọ́n pé, "Ah, ọ̀rọ̀ rèé o." Nítorí ẹlòmíì kì í dá pé ó kàn bùn ẹlẹ́bùn lásán, ó ti fi gba nǹkan sọnù lọ́wọ́ ẹ̀.
Ó ti kó gbogbo ògo lọ. Ògo ló jí ẹ lóru àná, kò wá sógo mọ́.
Ògo ti sálọ.
Ògo tirẹ̀ 100 terabyte. Táwọn ọ̀rẹ́ ẹ no network.
Àwọn ọ̀tá ẹ ni.
Àṣewọ̀ gangan tó ń kọrin gan. Kò sí terabyte kankan.
Gbogbo terabyte ti lọ. Ẹ dákun, gbogbo ibi tí ẹ ti ń wò wá, tí ẹ ti ń gbọ́ wá, bá ṣe ṣe ìpinnu tuntun, ẹ jẹ́ ká kọ́kọ́ máa ṣe àwọn ìpinnu tó dáa. Tí a bá padà dé, a fẹ́ dé òkè lọ́hùn ká tó lọ fi ẹsẹ̀ rajó. Bóyá kí ẹ bá wa wá orin ọdún yìí. Ó ní orin sister mi kan tí mo nífẹ̀ẹ́ sí, Tóyọ̀sí Akínyà, ká fi ṣe orin ọdún tuntun. Orin yẹn ni "Ayọ̀ mo fi bẹ̀rẹ̀ ọdún yìí o, mi ò ní fi ìbànújẹ́ parí ẹ̀ o."
Ayọ̀ mo fi bẹ̀rẹ̀,
Ayọ̀ mo fi bẹ̀rẹ̀, ayọ̀ mo fi bẹ̀rẹ̀ ọdún tuntun. Ó dáa, ayọ̀ mo fi bẹ̀rẹ̀ látọwọ́ Tóyọ̀sí Akínyà, ká fi ẹsẹ̀ rajó ńlé. Tá bá padà dé, ká wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tí à ń sọ. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wà lórí Kaftan Television Yorùbá tìyín. Ó ga jù lórí ètò léni. Torí àwa gan à ń gbóòórùn ọdún tuntun níbí yìí. Àwọn inú ilé iṣẹ́ tiwa náà.
Ń ta sánsán.
Ah ah.
Àwọn tó wà ní kíṣìnì ò tí ẹ jẹ́ arímú mi.
Àwọn tó wà ní kíṣìnì wa.
Wípé káwa náà tètè kásẹ̀ ńlẹ̀ ká dìde ń bí ká lọ darapọ̀ mọ́ wọn ni.
Ká lọ darapọ̀ ni. Nítorí àwa náà ń gbóòórùn ọdún ní Kaftan Television Yorùbá. A máa ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Pọ̀pọ̀ ṣìnṣìn yẹn pọ̀, ẹ lè rí ni o.
Àwa a fẹ́ kẹ́ ẹ ká, a fẹ́ gbé yín débẹ̀. Ṣùgbọ́n a ti ń gbé yín débẹ̀ lórí ètò ìjíròrò òwúrọ̀. Nítorí ẹ̀ ń gbóòórùn àwa náà, ẹ̀ ń gbóòórùn ojú wa. A dẹ̀ mọ̀ wípé pọ̀pọ̀ ṣìnṣìn yẹn náà ń lọ ní ọ̀dẹ̀ ọ̀dẹ̀ tìyín náà. Ṣùgbọ́n kó tẹ̀ tó di pé a máa lọ mẹ́nu padà síbi ìpinnu tá à ń sọ, bí a sọ fún àwọn ará ilé. Nítorí bá ṣe ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ọdún tuntun yìí, ọ̀pọ̀lọpọ̀ ọtí àmupara.
Bẹ́ẹ̀ni.
Léni, a ní mò ń ṣọdún. Ọ̀pọ̀lọpọ̀ ìyàwó oníyàwó.
Ọdún náà ni wọ́n máa fi ìyàwó oníyàwó ṣọdún. Ẹ ó dẹ̀ ní wọ́n fi ìyàwó oníyàwó ṣọdún. Ṣé wọ́n fọkọ lọ́kọ náà ṣọdún ni?
Mo ti ń bọ̀ bẹ́ẹ̀.
Ọkọ lọ́kọ àti ìyàwó oníyàwó ṣọdún tuntun pọ̀.
Kò dáa bẹ́ẹ̀ o. Tí ò dáa ni.
Ẹ má jà ṣe bẹ́ẹ̀.
Ẹ má jà ṣe bẹ́ẹ̀.
Ara ìpinnu náà nìyẹn o. Ẹlòmíì sọ pé, "Ah, ọdún yìí báyìí. Ìyá Tọ́lání, Tọ́lání yẹn ìyàwó èèyàn kan ni. Òun ni máa fi ṣe, òun ni máa, Máa lé lọ.
Òun ni mo máa lé lọ́dún yìí.
Ọwọ́ mi gbọdọ̀ bà lọ́dún yìí sẹ́. Ọwọ́ mi gbọdọ̀ bà lọ́dún yìí.
Gbogbo ọjọ́ ṣe ṣọdún tuntun. Gbogbo àwa náà tá dẹ̀ kárí sọ sílé. Bóyá torí ààrẹ aṣọ ọdún ni, àbí owó pọ̀ lọ́wọ́ wa, àbí nǹkan kan. Àhá, wọ́n ní bẹ́ẹ̀ mi bá ṣe wà, ìrètí dẹ̀ ń bẹ o.
Ah ah, ìrètí tó pọ̀, tó pọ̀ jáǹtìrẹrẹ.
Nítorí pé tẹ̀mí bá wà, ìrètí ń bẹ. Ẹ jẹ́ ká kọ́kọ́ dúpẹ́ àlàáfíà náà. Gbogbo wa tá wà nílé tá kárí sọ. Bóyá ìwọ ti wò pé o fẹ́ ká àwọn ọmọ ẹ lọ shopping mall, fẹ́ lọ kó wọn ṣeré, agbára ò wá pọ̀ lọ́dún yìí. Ọdún tó ti ń kó wọn lọ, tágbára pọ̀ ńkọ́. Tí agbára ò bá tiẹ̀ dẹ̀ wá pọ̀ lọ́dún yìí, ẹ jẹ́ ká dúpẹ́ àlàáfíà.
Bó o lè
Ẹ rántí pé àwọn ọmọ yẹn ò sí nílé ìwòsàn.
Àbí ó dẹ̀ lè kó wọn lọ shopping mall nìyẹn. Kó wọn lọ sọ́dọ̀ ọmọlá màbúlẹ́gbẹ̀ẹ́ ilé yín kan ra ìpápánu, ẹ̀pà, kúlíkúlí, bisikí, nǹkan Kẹjọ rìn lójú títì, kẹ́ ṣeré.
Ra bisikí fún wọn. Ra ẹlẹ́rìndòdò fún wọn.
Ẹ gbé lúdò síta, ẹ ta, ẹ gbé ayò síta, ẹ ta, ẹ pàlọ́, ẹ ṣe gbogbo ẹ̀.
Kálukú ṣeré, kí kálukú dunnú.
Àbí ìyẹn gangan. Gẹ́gẹ́ bí nǹkan tó sọ lẹ́ẹ̀kan tó ní rántí pé wọ́n sì ní dùbúlẹ̀ àìsàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ mi tí wọ́n rí tó ń kó lọ sí shopping mall ṣe gbogbo ẹ̀, tó bá mọ wàhálà àti ìdààmú tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Tó ń fún àwọn òbí tó kó wọn lọ yẹn. Àìsàn tẹ́lòmíì nọ́ọ̀sì lórí ọmọ lásán, owó tó ń ná.
Dáadáa.
Tó bá gbọ́ báyìí, wàá máa kan sára ni. Wàá tún máa sọ pé aṣọ ọlá níyọnu.
Gbogbo àwọn ọkọ̀ bọ̀gìnì. Gbogbo àwọn ọkọ̀ bọ̀gìnì tí ẹ̀ ń wò tí wọ́n ń lọ bọ̀, ẹni tó ń wà lọ, ẹ mọ̀ bóyá níṣe ló ń tọrọ ikú gan fún ara rẹ̀.
Ẹ mọ̀ bóyá bó ṣe bóyá ìwà yẹn gan, bóyá ó ń làágùn nú èsì yẹn. Ọkàn balẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run má jẹ́ àrí wàhálà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kéèyàn máa làágùn nínú AC. Kí ló ṣe yá?
Àyàgùn yọ̀bọ̀.
Mi ì tí ẹ mọ̀. Mi ì tí ẹ mọ̀. Ọlọ́run ò ní jẹ́ kí tiwa jẹ́ bẹ́ẹ̀ o.
Àmín o. Gbogbo àwọn tó dẹ̀ ń la nǹkan ẹyọ kan tàbí méjì kọjá, gbogbo yín náà la tún gbà ládùrá fún pé Ọlọ́run máa bu òróró ayọ̀ sí gbogbo ibi tí bàtà tí ń ta yín lẹ́sẹ̀.
Ìpinnu kan nìyẹn o.
Bẹ́ẹ̀ni.
Ìpinnu kan ni pé ìṣòro tí mò ń là kọjá yìí ní ọdún yìí, máa borí ẹ̀, Ọlọ́run máa la ilẹ̀ mi kọjá.
Máa borí ẹ̀.
Secret behind tó wà behind the téèyàn bá ń retí èsì lọ́dọ̀ Ọlọ́run nìyẹn, àbí téèyàn ń gbàdúrà, tó o bá ti pa ẹnu ẹ mọ́, tó ń sọ, tó ń sọ, tó ń sọ, tó ń sọ pẹ̀lú ìgbàgbọ́.
Bẹ́ẹ̀ni. Tó ń sọ. Mo fẹ́ràn pastor wa kan, gbajúgbajà pastor ni.
Wá ṣe é ṣe.
Tí n bá ti sọ, gbogbo àwọn tó jẹ́ ọmọ ìjọ yẹn, wọ́n máa mọ̀ pastor wa tí wọ́n máa ń sọ̀rọ̀ yẹn. Wọ́n á ní, mo ọ̀rọ̀ tó sọ ni mo fẹ́ fi kín lẹ́yìn o. Wọ́n á ní, "Don't stop talking it. Keep saying it.
Keep saying it. Máa sọ, má dákẹ́.
Don't stop. Don't stop talking it.
Má dánu dúró.
Don't stop saying it. Keep, keep, keep on."
Oh, nígbà tó bá bẹ̀rẹ̀ sí ní sọ báyìí, ọjọ́ tó bá máa kọrin, wẹ́rẹ́ ló bá mi ṣe.
Máa sọ. I'm a victor. Mo jẹ́ aláṣeyọrí.
Bẹ́ẹ̀ni.
Mo jẹ́ olúborí ní gbogbo nǹkan tí n bá ń ṣe láyé yìí.
Mo jẹ́ olùṣẹ́gun.
Mo ti ṣẹ́gun, mo ti la ìṣòro mi kọjá, mo ti ṣe léyìí. Gbogbo ìwọ tó yẹ pé ọkọ ló fẹ́, bẹ̀rẹ̀ sí ní pé rí ọkọ tuntun. Gbogbo ìwọ tó jẹ́ iṣẹ́ ló fẹ́, rí iṣẹ́ tuntun. Gbogbo ìwọ tó jẹ́ ìlú òyìnbó ló fẹ́ lọ, rí visa ẹ báyìí kó máa wò, kó máa pè é.
Bẹ́ẹ̀ni. Kó má.
Àwọn ìwé mímọ́ gan sọ, ó ní pé ká pe nǹkan tí ò sí, ká pè bí ẹni pé ó wà, gẹ́gẹ́ bí ẹni pé ó tiẹ̀ ti ṣẹlẹ̀.
Pé ó wà. Ìgbàgbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ìgbàgbọ́ ni.
Ìgbàgbọ́, ìgbàgbọ́.
Ìdánilójú ohun tí à ń retí, ìjẹ́rìísí ohun tí a kò rí.
Tí à ń retí, tí a kò rí, ohun tí a kò rí.
Òun ni àwọn ìwé mímọ́ fi ìgbàgbọ́ wé fún wa.
Bẹ́ẹ̀ni.
Nítorí bá dẹ̀ ṣe ń wọnú ọdún tuntun náà jẹ́ ká wa náà máa ṣàtótónu fún wa wípé bá ṣe ń ṣe ìpinnu tuntun, àwọn ìpinnu tuntun tí à ń ṣe yẹn ká tó máa rí manifestation wọn.
Bẹ́ẹ̀ni.
Ìwọ tó bá ti ṣe ìpinnu tó jẹ́ ìpinnu tó da, wà á máa rí manifestation wọn. Ó fẹ́ bẹ̀rẹ̀ sí ní tajà kan, kò tíì sówó ẹ̀. Ó dẹ̀ ń wò pé, "Ah, báwo ni mo ṣe fẹ́ ṣe?" Ó dẹ̀ ń jẹ́ lẹ́nu. "Ah, Ọlọ́run, ọjà yìí o, mo ti ríra mi nílẹ̀ o, mo ti bẹ̀rẹ̀ sí ní ta o, mo ti bẹ̀rẹ̀ sí ní ṣe rere o, mo ti bẹ̀rẹ̀ sí ní ṣe o." Kó tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀, wà á kàn rí pé o ti bẹ̀rẹ̀ sí ní tajà yẹn náà ni.
Bẹ́ẹ̀ni, nígbà tó ti draw out plan yẹn tẹ́lẹ̀.
Bó ṣe ṣẹlẹ̀ gan kò ní yé ẹ.
Nígbà tó dánú dúró, áńgẹ́lì olóore dẹ̀ ń kọjá ní gbogbo ìgbà.
Bẹ́ẹ̀ni.
Pàápàá jùlọ ní gbogbo time ọdún tuntun yìí. Rántí o, gbogbo on the 31st tó lọ gbàdúrà, gbogbo áńgẹ́lì olóore tó ń pínre káàkiri náà wà níbẹ̀. Gbogbo ohun tó bá ti sọ yẹn, áńgẹ́lì yẹn ti ṣe tán láti fún gbogbo èèyàn tó fi ìgbàgbọ́, tó fi sọ pé à, ó dẹ̀ máa rí gbà, ó dẹ̀ máa rí gbà.
Ti ṣámí sí.
Tó bá wá gbé ìgbésẹ̀, báwo lo ṣe fẹ́ rí gbà? Nígbà tó jẹ́ pé áńgẹ́lì tó Ọlọ́run rán sí ẹ gẹ́gẹ́ bí èèyàn tó yẹ kó lọ kanlẹ̀kùn ẹ̀, àbí bóyá kó rẹra ẹ sílẹ̀ lọ́dọ̀ ẹ̀, tó rẹra ẹ sílẹ̀, àbí áńgẹ́lì olóore yẹn kò fẹ́ kó bínú, tó dẹ̀ pé ìbínú rẹ̀ ló ń bí yìí.
Hey!
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gan ti ṣèpinnu lọ́dún yìí pé, "Ah, lágbájá lọ́dún yìí máa bá a jà ni."
Ṣe ara àwọn ìpinnu burúkú tá à ń sọ ni.
Mo máa show ẹ lọ́dún yìí.
Àwọn ìpinnu tá a gbọdọ̀ yọ.
Mo máa gbéjà kó ni.
Àwọn ìpinnu tá a gbọdọ̀ yọ kúrò nínú nínú èrò wa.
Kò ń jẹ́ kí àdúrà téèyàn gbà, kì í jẹ́ kó gbà.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Áńgẹ́lì tó ń pín oore gan kò lè dúró lẹ́gbẹ̀ẹ́ irú èèyàn báyẹn.
Gbọ́.
Kò lè dúró, ó máa gbé orí ẹ̀ kúrò báyìí ni.
Bẹ́ẹ̀ni.
Gbogbo wa sì la láńgẹ́lì tiwa. Ó dẹ̀ dìgbà tó ní kálukú bá mọ irú nǹkan táńgẹ́lì tí ẹ fẹ́.
Tó fẹ́.
Lára ìpinnu tó yẹ kí èèyàn mọ̀ lọ́dún yìí ni pé kò mọ nǹkan tí màláíkà ẹ fẹ́. Ẹlòmíì, màláíkà ẹ̀, ó kàn fẹ́ kó máa kọrin ìyìn, kó máa dúpẹ́. Irú èèyàn kó máa ṣàròyé.
Kó mọ́ ṣàròyé.
Irú èèyàn yẹn, bóyá èpè ló máa ṣẹ́. Àbí kó máa, àbí kó máa kọrin burúkú.
Àti elépè. Àbí kó máa kanra.
Àbí kó máa kanra.
Kán tó tẹ̀ mọ́lẹ̀, ó ti flare up.
Áńgẹ́lì ẹlòmíì, Màláíkà ẹlòmíì kó máa ṣàlejò. Ó yẹ kó ti mọ ìpinnu yẹn, kó ti lọ wò, kó lọ jókòó, kó lọ wò. Àbí kó máa ṣàlejò, kó jẹ́ olùfẹ́ àlejò. Anybody tó bá rí, àbí màláíkà ẹlòmíì, ó fẹ́ kí ẹlòmíì máa ṣoore. Màláíkà ẹlòmíì, ó fẹ́ kí ẹlòmíì máa kọ́kọ́ máa gbàdúrà fún àwọn èèyàn. Gbogbo ọ̀rọ̀ tó bá máa jáde lẹ́nu ẹ báyìí, ọ̀rọ̀ ìbùkún ni, ọ̀rọ̀ ìtùnú, ọ̀rọ̀ àṣẹ.
Ọ̀rọ̀ àdúrà ni.
Màláíkà ẹlòmíì, ó fẹ́ kí èèyàn kàn máa console, máa counsel. Lọ ṣe, kí èèyàn lọ ṣe ìpinnu yẹn, lọ ṣe kó bá lè mọ̀ pé ohun tí màláíkà mi fẹ́ lọ́dún yìí rè, kí èmi náà lè tẹ̀síwájú.
Ohun tí áńgẹ́lì mi fẹ́ rè, àwọn áńgẹ́lì tó ń bá mi rìnrìn àjò.
Áńgẹ́lì tó ń pínre ayọ̀, tètè pín tèmi kò mí, kó má ṣe ra mọ́dún.
O gbọ́ bí brother wa olórin kan náà ṣe kọ ló ní áńgẹ́lì tó ń pínre ojú ẹ̀dá.
It's my time to shine. No retreat, no surrender.
Kò sí. Ó mọ̀ túmọ̀ no retreat, no surrender ni pé tí mi bá gbà.
Kò sí bó ṣe jẹ́sẹ̀.
Lábẹ́ àkóso.
Kò sí kò ṣe é ṣe ń bẹ̀.
Ah, no retreat, no surrender ni o. Gbogbo eléyìí tí a mú sẹ́nu náà ní léni, tí a ṣe fi ń ṣe àjọyọ̀ ọdún tuntun náà ni pé ẹ máa ṣe ìpinnu tuntun. Ṣùgbọ́n ìpinnu tí ẹ fẹ́ ṣe, ẹ jẹ́ kó jẹ́ ìpinnu tó bá ìlànà àti òfin Ọlọ́run mu. Kó jẹ́ ìpinnu tó ní ìbẹ̀rù Ọlọ́run nínú. Kó má jẹ́ ìpinnu tí ò dá, torí àtúbọ̀tán ìpinnu tí ò bá dá kò máa ń dá. Kò tún ní dáa kẹ́ tó wá ṣe ìpinnu tó tún máa fa ikú sórí ara yín. Kò tún ní dáa kẹ́ tó wá ṣe ìpinnu tó máa fa àbámọ̀ ní kò pẹ́ kò pẹ́. Ẹ dákun, àwọn ìpinnu wa tí a bá ṣe, èyí tó jẹ́ dáadáa, lágbára Ọlọ́run. Nígbà tí a bá fi máa kí Happy New Year mi,
Lọ́dún tó máa parí.
Ọlọ́run tí máa bẹ̀rẹ̀ sí ní mú gbogbo ẹ̀ wá sí ìmúṣẹ fún wa.
Àmín o, àmín.
Lágbára Aláwùrábí. Kó tó di pé a máa dánu ètò ìjíròrò jẹ́, a máa fi eléyìí kí gbogbo àwọn olólùfẹ́ ètò ìjíròrò òwúrọ̀ pátápátá tí wọ́n bá wa rìnrìn àjò ọdún 2023.
Ẹ ṣé o. Ẹ ṣé o, ẹ ṣé o. Ta dẹ̀ tún jọ máa bẹ̀rẹ̀ sí ní rìn 2024.
Bẹ́ẹ̀ ni, gbogbo àwọn olólùfẹ́ wa wọ́n ò ní fi wálẹ̀ nígbà kankan.
Àti ẹ̀ lè dárúkọ wọn tán.
A lè dárúkọ tán o. Nílẹ̀ yìí, lókè òkun, ní ẹ̀yìn odi, káàkiri, gbogbo gbogbo àgbáláyé.
Ní lókè ọya, lórí social media handles Pátápátá.
Bàbá wa kan, wọ́n sì tún sọ fún wa ní Ọlá, mò ń bọ̀ o.
Látòdìdí
Dubai. Látòdìdí Abu Dhabi lọ́hùn lọ́hùn.
Bẹ́ẹ̀ni.
Àwọn ni wọ́n ṣe special adviser ètò ìjíròrò òwúrọ̀ third year anniversary wa, Dr. Ridwan Adetunji.
Ẹ ṣé bàbá wa.
Ẹ ṣé, a kí yín gan ni.
Ẹ ṣé o, a dúpẹ́.
A dúpẹ́ support yín, a dúpẹ́ ìfẹ́ tẹ ní sí wa. Àwọn èèyàn jà, a fẹ́ bẹ̀rẹ̀ sí ní dárúkọ.
Máa dárúkọ, a lè dárúkọ tán.
Nítorí tí a bá bẹ̀rẹ̀ sí ní dárúkọ, a ní dárúkọ tán.
A ní dárúkọ tán.
A dẹ̀ wá fẹ́ ṣẹ ẹnì kankan.
A fẹ́ ṣẹ̀yìn, a fẹ́ fárí apá kan, ká dá apá kan sí.
Gbogbo yín la kí, a ò lólódì ẹnìkan.
Lólódì
Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, gbogbo yín la kí, a ò lólódì ẹnìkan. Ẹ ti bá wa rìnrìn àjò 2023, ẹ má ta wá nù 2024. Láìsí ẹ̀yin, kò sáà wá o. Ẹ̀yin la fi. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí TikTok pátápátá, tẹ máa ń fi kóríyá ránṣẹ́ sí wa.
Bẹ́ẹ̀ni.
Gbogbo yín la kí. Tẹ máa ń share program wa, tẹ máa ń ṣe gbogbo ẹ̀. Gbogbo yín la kí, ẹ ṣé, a ní jọra wa lójú.
Àmín.
Ẹ kàn ṣáà máa bèèrè nǹkan kan fún àwa pé ọgbọ́n, ìmọ̀ àtòye t'Elédùmarè fi ń bá wa gbé, tẹ́yin fi ń nífẹ̀ẹ́ wa, kó má gbà lọ́wọ́ wa.
Tẹ fi ń nífẹ̀ẹ́ wa, tẹ fi ń gbádùn wa, tẹ fi ń kó wa jẹ pé àwọn ọmọ yìí wọ́n ń ṣiṣẹ́, àwọn ọmọ yìí wọ́n ń sọ̀rọ̀, ká máa gbọ́n yẹn tọ́lọ́run fún wa, tọ́lọ́run fi jogún ọ̀rọ̀ fún wa pé ká máa sọ. Kò ní jẹ́ ká máa sọ àsọdànù.
Bẹ́ẹ̀ni.
A máa jẹ́ ká máa sọ àsọyé àti àsọkúsápò, àsọfirímù nǹkan ṣe. Lágbára Ọlọ́run.
A sì wá máa bọ́ sínú ilẹ̀ ọlọ́ràá lọ́dọ̀ tìyín náà.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun, a dúpẹ́ gan ni, a ṣe àdúpẹ́. Ejimi, Happy New Year lẹ́ẹ̀kan sí o.
Happy New Year.
Ọdún ayọ̀ ni o.
A ti ríra lọ́dún yìí, a tún máa ríra lọ́dún tó ń bọ̀.
Àmín Ọlọ́run.
The only thing ni pé tó bá yẹ pé bóyá àti ẹ̀ fẹ́ ríra, á jẹ́ pé bóyá a travel out. Bóyá ìwọ travel out o, àbí èmi travel out o, a dẹ̀ tún máa padà bọ̀. A tún jọ máa wá ríra pẹ̀lú ayọ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Àbí àwa méjèèjì gan travel out.
A tún máa gbọ́rọ̀ ara wa sí dáadáa.
Lágbára Ọlọ́run.
Lágbára Ọlọ́run.
Àpèmọ́ra ẹni báyìí là ń pè tèmi Tiwa ti dire lọ́lá Ọlọ́run.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
A kú ọdún, a kú ìyèdún, ẹ̀mí wa ṣe púpọ̀ ẹ̀ lórí ilẹ̀ alààyè.
A ò ní fàìsàn ṣọdún yìí, a ò ní fi àìní ṣe, a ò ní fi àbámọ̀ ṣe, a ò ní fi ẹ̀wọ̀n ṣe.
Àmín o.
Lábẹ́ bó tilẹ̀ wù kí wọ́n máa rán aṣọ ikú, kí wọ́n máa rán aṣọ ẹ̀wọ̀n,
Kò ní dáa fún wa o.
Kò ní dáa fún wa. Kò sí bó ṣe fine tó, kò ní jẹ́ tiwa. Lágbára Ọlọ́run, tọmọtọmọ, tẹbí tará. Ìbùkún ọdún yìí, àjọ máa kó, àjọ máa fọwọ́ méjèèjì kó báyìí, tá a máa kó mọ́ra ni. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ọdún ayọ̀ ni ó jẹ́ fún wa láṣẹ Ọlọ́run ọba. Ká fìrà tayọ̀ pàdé láàárọ̀ ọ̀la lórí ètò ìjíròrò òwúrọ̀. Àkọ́tún míì ló tún máa gorí afẹ́fẹ́ fún yín. Bẹ́ẹ̀ bá ti rí mi lóde bí mo ṣe máa ń sọ fún yín, ẹ pè mí láyọ̀ ń gbénú o, màá dá yín lóhùn. Èmi náà ni mò ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ pàdé mi lórí gbogbo ẹ̀rọ alátagbà mi, Instagram, TikTok, Facebook @ayọ̀ngbénu_alága. Gbogbo àtẹ̀jíṣẹ́ yín náà, ẹ̀yin fẹ́ máa wo àwọn àkànṣe ètò wa tá a ti ṣe àkálẹ̀ àkálẹ̀, ẹ lọ sórí YouTube @KaftanTelevisionYorùbá. Ire àtayọ̀ báyìí la fi máa pàdé lówùúrọ̀ ọ̀la nígbà tí èjì mi máa bá wa kásẹ̀ ètò ńlẹ̀. Finally, finally.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní finally ó nà
mí jẹ́ mi nù. Ó pa mí lẹ́rìn ayọ̀, ọ̀rọ̀ mi ti já sáyọ̀. Ó ṣeun o, mo mọ̀re.
Ẹ ṣeun, Elédùmarè àmọ̀rè lórí ètò ìjíròrò òwúrọ̀. Bá a ṣe ṣe ń kí yín pé ẹ kú pọ̀pọ̀ ṣìnṣìn ọdún náà la tún dágbére lórí ètò lẹ́ni, wípé ó tún di òwúrọ̀ ọ̀la náà, kí Ọlọ́run má pa wá, nítorí pé tá a bá tún dé láàárọ̀ ọ̀la, á tún jọ fẹ́ yín sí ara wa. Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, aya Olúwaṣọlá fún mi, aláṣàkẹ́ tí ń gbọ̀ngàn tí ò kọ́ mọ̀. Tí ẹ bá fẹ́ tẹ̀lé mi, ẹ tẹ̀lé mi lórí gbogbo ẹ̀rọ ayélujára mi, @Ọ̀nàbàjọ Ọláwálé, Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jórí Kaftan Television Yorùbá ni, @KaftanTVYorùbá, ẹ tẹ gbogbo èròǹgbà yín ṣọwọ́, kẹ́ ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́, gbogbo ẹ̀ la máa rí, tá sì máa fún yín ní èsì tó dáa. Ẹ bá ti wá ń sọ pé ọdún tuntun rèé, ẹ wá kó ìpolówó ọjà wá, ẹ wá bá wa dòwò pọ̀, nítorí pé ẹnìkan kì í bá wa dòwò pọ̀ ní Kaftan Television Yorùbá kó pàdánù. Bẹ́ẹ̀ dẹ̀ rí, ẹnìkan kì í bá wa dòwò pọ̀ lórí ètò ìjíròrò òwúrọ̀, nítorí pé tó bá ti dórí ètò ìjíròrò òwúrọ̀, o ti rí ayọ̀, o dẹ̀ ti rí ọlá náà nìyẹn. Kí ló tún kù tó ń wá? Kó kan lọ́nà sẹ́ni kó máa sùn. Ire àtayọ̀ ní ká tún fi pàdé lówùúrọ̀ ọ̀la. Wọ́n ní ọdún tó ti bẹ̀rẹ̀ nìyẹn, iṣẹ́ tó ti bẹ̀rẹ̀ nìyẹn, iṣẹ́ dé, ọmọ aláṣẹ jẹ, owó rẹ̀, ọmọ aláṣẹ là. Jájọ máa juwọ́ sáwọn aráalé. Àtọ̀tún àtòsì ká fi kórè. Ó dàbọ̀, ó dìgbà kan náà.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.